Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. A máa kí yín o wípé ẹ káàbọ̀ sí Yorùbá Nation wa náà ni o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ orí yín ó pé o, ẹ̀yin Fúlàní, mi ò lè bá yín mú Sunday Ìgbòho. Ọmọ Yorùbá ni mí, bẹ́ẹ̀ ni o. Bàbá ti sọ̀rọ̀ sókè, bàbá ti ní pé kó jẹ́ kó rí wọn pé. Ṣé ẹ mọ̀ wípé àwọn àgbààgbà Fúlàní yìí, ṣé ẹ mọ̀ pé wọ́n ti pe bàbá Tinubu jọ, tó jẹ́ pé wọ́n dẹ̀ sọ pé sẹ́ẹ̀ kó ṣe nǹkan tí àwọn fẹ́. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu wọn, bàbá yarí mọ́ wọn lọ́wọ́ ni pé sẹ́ẹ̀, àní mi ò ní ṣe nǹkan tẹ́ ẹ fẹ́. Láti ìgbà náà ni àwọn Fúlàní yìí ti ń ba ìjọba bàbá Tinubu jẹ́, tó dẹ̀ jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí bí a ṣe ń sọ̀rọ̀, wọ́n ti kóra wọn jọ. Ṣé ti mọ̀ pé wọn ò yé máa ṣe ìpàdé aláìláṣeyọrí yẹn, ìpàdé tó jẹ́ wípé wọn ò ní ìpàdé gidi, wọn ò ní nǹkan gidi sọnù pàdé ọ̀hún, bí kò ṣe pé gbogbo bí wọ́n ṣe máa ba ìjọba bàbá Tinubu jẹ́, gbogbo bí wọ́n ṣe máa pa gbogbo àwọn tó wà ní ètò ìṣèjọba tágbára máa fi wà ní ọwọ́ wọn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé sùúrù tí àwa ní fún Buhari, àwọn ò fẹ́ ni wọ́n wá fẹ́ fi agídí gba ìjọba yìí lọ́wọ́ Yorùbá. Ṣùgbọ́n o, ṣé ẹ mọ̀ pé àwọn àgbààgbà Fúlàní yìí wọ́n tún ti jáde, wọ́n tún ti jáde láti máa hu ìwà iṣẹ́ láabi wọn. Ara àwọn ìwà tó jẹ́ pé wọ́n hù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi lè mú, tó fi mú kí olóyè Sunday Igboho ní pé sẹ́, àní ẹ dáwọ́ ìwà yẹn dúró. Ara ìwà náà ni wọ́n tún ti fẹ́ máa bẹ̀rẹ̀ sí í hù sí. Ara ìwà wèrè yẹn ni wọ́n tún ti fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní hù, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti ní ìrètí pé kò sẹ́ni máa dá wọn dúró. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Tinubu gan ti yarí mọ́ wọn lọ́wọ́ pé àní irọ́ ni sẹ́ẹ̀, má fokó mi dáná, èmi náà ò gbà mọ́, èyí tẹ́ ẹ pa àwọn ọmọ Yorùbá ti tó. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n tún ti wá gbógun dìde débìdébì wípé kò sí orí ẹni tó gbógun lé bí kò ṣe olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà. Owó bàbá Dámì Àjànàkú ni ó kọjá mo rí nǹkan fìrí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ fi jẹ́ wa, information fi kàn wá lára wípé wọ́n ti ń gbèrò, wọ́n ti plan, wọ́n dẹ̀ ti ṣe kí ni, wọ́n ti execute plan wọn wípé bàbá Tinubu ò gbọ́dọ̀ pardon tàbí kí ó fojú fo olóyè Sunday Ìgbòho, kò gbọ́dọ̀ pardon wọn, nítorí wípé ó ní dandan dandan, wọ́n ní dandan dandan kí bàbá Tinubu náà kó hold Sunday Ìgbòho, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé olóyè Ìgbòho ò ṣe anybody, àbí olóyè Ìgbòho ò ṣe anybody o, nítorí self determination ni bàbá ń dìde fún pé a ní kẹ́ fún wa ní òmìnira wa ni o. Ṣùgbọ́n gbogbo ète, gbogbo ọ̀nà tí wọ́n ń gbà, Ọlọ́run ò fún wọn ṣe o, Ọlọ́run ò fún wọn ṣe, débi pé àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá tó jẹ́ àwọn ọba gidi ni o, tí ò ṣe àwọn ọba alátẹnujẹ, tí ò dẹ̀ kí ń ṣe àwọn ọba tó jẹ́ wípé ti ẹnu ni wọ́n mọ̀, wọ́n ti padà fún bàbá ní amnesty pé kó pardon olóyè Sunday Ìgbòho Òòṣà, because Ìgbòho ò ṣe anybody. Bẹ́ẹ̀ ni ọmọ Adéyẹmọ ò ṣe anybody o. Ẹ̀tọ́ ìlú, ẹ̀tọ́ ọmọ Yorùbá ló ń dìde fún pé kí wọ́n fún wa ní òmìnira wa. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní pé wọ́n kọ́ mú bàbá, wọ́n ṣà ń dúró nídúró pé kọ́ mú bàbá, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Nígbà tí wọ́n wá rí wípé apá àwọn ò kábẹ̀ yẹn mọ́, lọ́ọ́ ṣe yarí nìyẹn pé àfi kí bàbá wa Bọ́lá Tinubu, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àfi kó bu olóyè Sunday Igboho so ni o, tàbí kí ó wá ẹ̀sùn kan, kí ó wá ẹ̀sùn kí ó fi ṣèjàmbá fún Ìgbòho Òòṣà. Gbogbo ọgbọ́n tó ń dà yìí náà láti fi lè mú olóyè Sunday Igboho ni. Gbogbo ète, gbogbo ọ̀nà tí wọ́n ń tọ̀ láti fi lè rí páwọn mú ọmọ Adéyẹmọ ni. Ṣùgbọ́n ẹni Ọlọ́run ò pa, ẹni Ọlọ́run ò mú, kò sẹ́dá kan tó lè mú. Tó túmọ̀ sí pé wọ́n á kọ̀ máa ṣe é ní títí tí, ṣùgbọ́n wọn ò ní rí bàbá wa mú, nítorí Ọlọ́run wà lẹ́yìn wọn, Ọlọ́run dúró tì wọ́n. Tẹ́lẹ̀ mọ̀ pé ẹni tọ́lọ́run bá dúró tì, kò sẹ́dá kan tó lè mú. Ẹ wo Yorùbá Nation, òun la fẹ́.
Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún ò nílé lóko lọ́nà lẹ́yìn odi. Débi wípé àwọn kàbáàsì wọ́n tún láti máa kàn nípa fún bàbá Tinubu pé kó má gbìyànjú àti fi IPOB leader sílẹ̀, ìyẹn Nnamdi Kanu, olórí àwọn ti Ìgbò. Débi pé wọ́n sọ fún pé kò gbọ́dọ̀ gbìyànjú àti fi í lẹ̀, torí tó bá ti mọ̀ pé tó bá fi lè mú tó fi Nnamdi Kanu lẹ̀ tí yóò dẹ̀ fọwọ́ kan olóyè Sunday Igboho, àti torí àti wípé tí wọ́n bá fi gbogbo àwọn méjèèjì yìí lẹ̀ tó dẹ̀ jẹ́ pé wọ́n tọ́ wọ́n dìde fún òmìnira ilẹ̀ Yorùbá tí wọ́n dẹ̀ gbà dáadáa, wọ́n ti mọ̀ pé kò sọ́gbọ́n ẹ̀ kí orílẹ̀-èdè ó má pín. Bẹ́ẹ̀ ni wọ́n ti mọ̀ pé kò sọ́gbọ́n ẹ̀ kó wọ́n ti mọ̀ pé kò sí ọgbọ́n ẹ̀ nítorí àwọn ènìyàn yìí ń dìde fún òmìnira wọn ni. Ìdí nìyí tó fi yarí pé sẹ́ẹ̀ débi pé ó gbọ́dọ̀ fi Nnamdi Kanu sílẹ̀. Ṣé ẹ rí pé àwọn kàbáàsì ṣe rí pé olórí burúkú ló pọ̀ nínú wọn? Nítorí àwọn náà ti wò ó ọ̀rọ̀ náà wípé tí wọ́n bá fi lè mú kí wọ́n pín, tí Yorùbá lọ lọ́tọ̀, tí Ìgbò lọ lọ́tọ̀, á ìyà máa jẹ Fúlàní. Wọ́n ti mọ̀ wípé tí wọ́n bá fi lè mú wọn tó pín, bẹ́ẹ̀ ni ìyà máa jẹ wọ́n gidigidi gan. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n táwọn èèyàn sọ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Wọ́n ní ìlú yìí ó ti dàrú fẹ́kọ̀ tẹ́lẹ̀ nítorí pé ìjáfara léwu kí wọ́n pín orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìrẹ́pọ̀ la lè fi borí àwọn tí ò fẹ́ kí Yorùbá Nation kí ó wáyé. Wọ́n ní ìrẹ́pọ̀ ni ò pé ìrẹ́pọ̀ la fi lè borí wọn, nítorí wípé tí a bá fọwọ́sowọ́pọ̀ ló lè mú wa kúrò nínú ìgbèkùn. Èmi ni Paul, èmi l'Apollo. Ẹ jẹ́ ká mú ẹlẹ́yàmẹ̀yà, ẹ jẹ́ ká mú kúrò. Bẹ́ẹ̀ ni o, àtàwọn ọ̀tún àti àwọn òsì, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ láti gba ìjọba wa. Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe ṣe fún Akínrógun Kwara nìyẹn o. Wọ́n rán ẹni yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ní bí wọ́n ṣe ṣe fún Akínrógun Kwara nìyẹn. Wọ́n ní bí wọ́n ṣe ṣe fún Akínrógun ti Kwara nìyẹn, tó jẹ́ wípé wọ́n rán ènìyàn kó bá wọn tàn án jáde. Bẹ́ẹ̀ ni kí wọ́n má fi mú olóyè Sunday Igboho, kí olóyè Sunday Igboho kó wà careful, kó ní ìkíyèsára, kí ó má bá a ṣe kíni, kó má bá a kó sí wọn lọ́wọ́, kó má da nǹkan sí i lára láti fi mú wọn níbikíbi tí wọ́n bá wà. Ọlọ́run ò tiẹ̀ nígbà kí wọ́n mú bàbá. Bẹ́ẹ̀ ni ṣèbí bí wọ́n ṣe lo Ọbásanjọ́ náà nìyẹn. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ subscribe, ẹ share, ẹ bá wa follow, nítorí pé Yorùbá Nation ni o. No retreat, no surrender. La fi fi àsìkò yìí sọ fún yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.